Good day, everybody. Good evening, moms and dads, ladies and gentlemen. My name is Esther Omo ATUMO ALA. What am I here for today? I'm here to talk about hormonal imbalance. I spoke about hormonal imbalance today, but let me repeat what I said about hormonal imbalance last week. Hormonal imbalance occurs or happens when you have too much or too little of one or two hormones. What are these hormones? We have the estrogen, the LH, the FSH, and the progesterone. The estrogen and the progesterone are in charge of the menstruation, saying stopping menstruation. The hormonal imbalance can occur in different ways. One, it stops the menstruation. Two, heavy bleeding. Three, irregular periods. I experienced hormonal imbalance for about 9 years, and it was very hard for me then. It started at a very early age. In university, it got more worse when I got to the university. I started doing my menstruation every single day. So it was kind of very, very hard for me then. I went to different doctors and they were telling me nothing is wrong. Some were saying it's cancer, some fibroid. But I'm so grateful to God that I did not enter scammers or yes. Some doctors will tell you fibroid, some doctors will tell you cancer, which none of this is true, which is just hormonal imbalance. Okay, university. After university, I started going to more hospitals to find out the cause because it was really getting too much.
Hmm? Okay.
Okay, it was really getting too much. So I went to different hospitals. They were telling me fibroid. I this can't told me fibroid. Some, if I the doctor even try to tell me all nonsense, telling me that because I'm a virgin, that's why it's happening to you, and if I is virgin, it will stop. Think I have my parents and all. If not for a doctor that told me that I should not go ahead with fibroid, I was this close in doing fibroid surgery. But I'm so grateful to God that I didn't listen to those doctors. I had a lot of experience on hormonal imbalance. Hormonal imbalance, like you said, experience is a great teacher. I have a lot of experience on hormonal imbalance. We have the heavy bleeding. The one I experienced personally is heavy flow, heavy bleeding, which comes with a lot of pain. It was not easy for me, but I'm so grateful. I have after what I said last week, a lot of people came to my DM telling me about their experience. So I want you to listen to one of the fans' experience, with one which she told me. Sorry. So I'm going to play experience of somebody on heavy flow also. So I want you to listen to it.
Hello, báwo ni o, Esther ọmọ bàbá ATUMO ALA? Mo wo fídíò ẹ tó ṣe lórí hormonal imbalance, bó dẹ̀ ṣe affect period, monthly period ẹ, tó dẹ̀ fi di pé o dẹ̀ ń ṣe period lẹ́ẹ̀mejì lóṣù, tó dẹ̀ fi di pé ó tiẹ̀ tún wá débi pé wọ́n á ń ṣe ní every day, tó dẹ̀ go on for several years. So nígbà tí mo wò tán, mo wá pé ah, eléyìí lágbára o, because a lot of people náà ni ló ń go through irú àwọn nǹkan báyìí tí tán dẹ̀ sọ síta. Mo kọ́kọ́ fẹ́ kí àwọn parents ẹ àti ìwọ náà yìí pé o ní ìgboyà láti share testimony yìí, because ká ní pé àwọn míì ni, especially àwọn pastors, wọ́n á máa pretend bẹ́ẹ̀ pé àwọn ò lo àgbo kankan àbáwọn ò ṣe alternative medicine kankan láti solve problem wọn. So mo kọ́kọ́ gbé oríyìn fún dádì yín, mo kọ́kọ́ gbé oríyìn fún màmá ATUMO ALA. So mo dẹ̀ ti máa ń wò yín láti àti bí 2019 mo ti máa ń wò yín. Mo dẹ̀ ti ra complete package àgbo yín bóyá bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta mo ti rà á. So nígbà tí mo wá wò tán, mo wá rántí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n mi, torí ní ọdún yìí, ní March ọdún yìí, ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé wọ́n ṣaláìsí at the age of 55. Even though wọ́n fi tiwọn pamọ́ fún àwọn ẹbí, àwọn ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn until nígbà tó di pé gbogbo ẹ̀ wá dójú ẹ̀ tán.
So nǹkan tí tarí gbọ́ ni pé wọ́n ń tọ ẹ̀jẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí tọ́ ẹ̀jẹ̀. Gbàtọ́ tí wọ́n ń tọ ẹ̀jẹ̀ yìí gan, àwa gan ò mọ̀. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ti yọ fibroid yẹn, wọ́n ti ṣe operation fibroid yẹn bí ẹ̀mẹ́ta, wọ́n ti ṣe oríṣiríṣi tí o tó dẹ̀ ṣe pé wọ́n tún ń padà wá. Pàtó tí yá náà wá sọ pé okay, wọ́n tún ń tọ ẹ̀jẹ̀, wọ́n tún lọ sí hospital, wọ́n dẹ̀ diagnose wọn, wọ́n ní multiple fibroid ní, wọ́n ní cancer ní. So but nǹkan táwọn later ìgbà tá a wo gbogbo, a rí pé wọ́n misdiagnose wọn ni, pé kò yẹ kán open wọn up. So ìgbà tí wọ́n á wo testimony ẹ̀ tó ń sọ yìí pé àwọn kan sọ yìí pé doctor kan sọ yìí pé tóun bá kàn open ẹ̀ up, òun kàn máa open ẹ̀ up ni, kò sí nǹkan tó ṣe é, ni wọ́n á wò pé, ah, nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n mi. So wípé hormonal imbalance gangan ló ṣẹlẹ̀ sẹ́gbọ́n mi tó wá lead sí heavy bleeding, tó fi ń bleed, tó fi wá lọ misdiagnose ẹ̀ pé of course fibroid náà lè wà ń bẹ̀ o, but ká ní pé bóyá èèyàn bá mọ̀ nípa àgbo yìí nígbà náà, bóyá tó bá lo àgbo yìí bí ẹ̀jẹ̀ làgbo ṣe sọ, tí wọ́n tí ò ṣe operation náà ṣe fún wọn, kò ní já sí ikú bó ṣe já sí ikú yìí. Wọ́n dẹ̀ ní tí ikú bá ti pa ojúgbẹ́, tó bá pa ojúgbà ẹni, àbí báwo ni wọ́n ṣe máa ń sọ yẹn náà, wípé òwe ló ń pa fún ni. Òyìnbó náà sọ pé prevention is better than cure. So èmi náà wá rántí pé àá, torí láti ìgbà tẹ́gbọ́n mi ti kú yẹn, ẹ̀rù ń bà mí gidi, ẹ̀rù ń bà gbogbo wa káàkiri pé ah, èé, kí làwa náà lè ṣe tí irú nǹkan báyìí ò ní ṣe lè ṣẹlẹ̀ sí wa? Torí èmi náà mo ti ṣe operation fibroid ní 2019, mo ti ṣe lẹ́ẹ̀kan. Tán dẹ̀ sọ pé ah, ó máa tún grow padà ni, yóò padà wá ní kinní kan kinní kan. Tẹ́rù díẹ̀ tí ń ba èmi náà, tí mo dẹ̀ ti ń wá oríṣiríṣi ọ̀nà, tí èmi náà ti ń lo àwọn àgbo, torí ní yunifásitì botany ni mo ṣe. So tí daddy bá ti ń sọ̀rọ̀ nípa àwọn àgbo wọ̀nyí, mo máa ń rántí nǹkan tó kọ́ wa ní school, màá dẹ̀ rántí pé bàbá yìí orí ẹ̀ pé o, bàbá ò lọ sí yunifásitì lóòótọ́, but orí bàbá pé o. So àtìgbà yẹn lèmi náà ti ra àgbo wọn tí mo dẹ̀ sì ń lò. So bí mo ṣe wo fídíò yẹn tó ṣe ọ̀nà hormonal imbalance, mo rí pé ah, nǹkan tó ń ṣẹlẹ̀ ní èmi gan náà, èmi náà dẹ̀ nídìí àgbo yìí láti, èmi náà nídìí àgbo hormonal imbalance yẹn láti dènà wípé kí kó má di pé bóyá fibroid tún dé, kó má di pé wọ́n tún sọ wípé kó má lọ di débi stage pé olúwa ọ̀tá olúwa náà ló ń tọ́ ẹ̀jẹ̀. Torí tó bá ti ṣẹlẹ̀ sí ẹnìkan nínú family kẹ́yìn náà, kó ní kálukú tètè kó tètè múra, torí prevention is better than cure. Then mo wá discover pé àwọn oògùn òyìnbó tó ń ṣe yìí àti àwọn diagnosis wọn yìí, most of the time kò kí ń ṣe téèyàn bá fọwọ́ létọ̀, téèyàn lo àgbo, téèyàn lo ewé àti egbò láti, torí ewé àti egbò yẹn kò ní chemical kankan nínú, kò lè lead sí nǹkan kan. So kéèyàn tètè lo kínní láti tètè máa dènà àrùn tó bá wà lára èèyàn. So kéèyàn dẹ́ máa sọ wípé bóyá korò àbí kinní kan, torí gbogbo àwọn oògùn òyìnbó yìí náà, àwọn náà ó korò, àwọn náà package ẹ̀ sínú nǹkan kan ni. Gbogbo wọn tó dẹ̀ pò mọ́ àmọ́ wọ́n ti over process ẹ̀. Kódà most of their drugs gan ló máa ń ní cocaine nínú. So èmi náà nídìí àwọn àgbo yìí o, ọ̀nà hormonal imbalance. Gbogbo àwọn nǹkan tí má dẹ̀ tún nídìí náà, màá tún jẹ́ kẹ́ ẹ mọ̀ tẹ́ bá mọ̀.
So that's the story. That's another experience. For those that did not hear, our sister had hormonal imbalance, but they diagnosed her with fibroid. She went to the hospital and they told her it's fibroid. She did the first surgery. Still, nothing still stopped. She was still having heavy flow. She had the same issue with me. Still having heavy flow. They told her it's fibroid again. She did fibroid surgery for the second time. Still the same thing. She was still bleeding. They told her again, fibroid growth. She did fibroid operation for the third time. Still the same. To the extent that her urine started coming out as blood. I mean, it has gotten worse. They told her, the last time they told her was that she had cancer and multiple fibroid. That's after operating on fibroid three good times. They told her she had cancer and multiple fibroids. So they told her to remove her womb so that it can stop. Okay, she did so. She removed her womb. They did the operation. After the operation, she fell into coma and she died. Some people would think hormonal imbalance is not something serious, just a little thing that it doesn't matter or whatever. Why hormonal imbalance? I think there should be more enlightening on hormonal imbalance. There should be more programs on hormonal imbalance because these are a lot of things happening to a lot of girls, a lot of females out there that they keep telling them it's fibroid. Hormonal imbalance is very, very dangerous. One, it can lead to cancer. Two, it can stop you from giving birth. Three, it can cause heavy bleeding.
Four, it can stop your period so that you will not see period at all. And you know, someone that is not even seeing period at all will not even be able to give birth. So hormonal imbalance is something very, very dangerous that it should be in programs, school programs. Everybody should know about this hormonal imbalance. If you are going to the hospital right now, if you go and meet a doctor, they will tell you five before they even mention hormonal imbalance, it will take time. They will first tell you fibroid, because there is more money in fibroid. The fibroid now needs surgeries and all. But hormonal imbalance does not need surgery, you just need drugs. Just hormones that needs to be regulated. Now they'll tell you it's fibroid, it's cancer, and it's none of the above. If you are someone that have done fibroid surgery up to 3 times, please just stop wherever you are doing. Don't listen to it. They tell you that, oh, you have to remove your womb and everything. Please, I advise you to do hormonal imbalance test to know what is going on. Don't just put your mind at fibroid, because these things might not even need any operation. Some people have done fibroid operation one time, second time, the third time. Please stop the operation. Please go and do hormonal imbalance test. Very, very important. Go and do hormonal imbalance test. What is happening to you might not be fibroid. What's happening to you might not be cancer. It might not be hormonal imbalance. Hormonal imbalance. And hormonal imbalance doesn't need surgery. It's just drugs they will prescribe to you. I have my own drug. Like I said last program, I was using drugs, that's Oyinbo drugs, and also the one for us here. I was using them together, and I thank God I found my healing. Before I found out about this house, my dad is someone that hated herbs a lot. He didn't like, he just hated herbs so much. But after he had diabetics, that when he used different Oyinbo drugs, it wasn't working at all. That's when he just went to get his herbs. And he knew about herbs through his people that he lived with. So prepared out for himself, and that's how he started getting healing. That was even before they got my own time. They did not even think about my own yet, just his own. But when my own started happening, like too much, the bleeding was just too much. Then my dad, I know how about this one. Why don't we try? I'm like, why do you not say this? And I see me something like that. Anything you give, whether it's bitter or like what the woman said, those Oyinbo drugs they are taking, it is also bitter. But because they have kind of organized or something, that's why it is not bitter to you. So I said, okay, let's try this house. Let's try it. So, and to glory of God, I started using the house, and I found and I saw changes in those herbs. If not for the house right now, I don't know, maybe, okay, let's just say if not for the doctor that told me to stop then, that told me not to do the fibroid, because I was this close in doing fibroid surgery. But the doctor told me to don't do anything, that it can get worse by the fibroid surgery, that I don't need surgery, that I should just calm down, it will regulate itself. And I thank God for the herbs. The herbs have really, really helped. These are the herbs here. This is one here mixed. These are another one here. The second one. There's the powder and one of sugar cane. It's on the table there. Yes. These are another one here. I've used that powder. I used it this morning. This one is meant to use morning and night, and it has really helped a lot, and I thank God for the changes. So if you are a female, lady, adult, anyone, and you are experiencing this heavy bleeding, you are no longer seeing your menstruation, you are just sitting down there, going to hospital, listening to hospital, say that there's nothing that can be done, there's not this thing, it's fibroid. Please take control of it. Please take control of it. If you want any of these apps, you want any of these apps, then you can contact me. Sorry. Okay. You want any of these apps, you can call me on zero, sorry, text me on 080 37 999 328. 080 37 999 328. Please don't just sit down there. Like the story that you heard right now, she said her sister just kept quiet. She didn't tell the family, she didn't tell anybody. That's why I said last week, I said tell somebody. Don't just keep quiet. The person you are telling might be the one that will find the solution for you. Tell your friend or anyone that you think that you can trust.
So don't just keep quiet. This thing can kill you. It's not easy. Heavy bleeding, you're not doing menstruation, it can kill you.
Continue.
It can kill you. So please tell someone, tell your mother. That's why I said, parents, at this time you should stay by your children. Don't just leave your children going to hospital as far they are adult, they can control that. Please, let someone be with them. All those doctors can be so annoying. They can tell them rubbish. Imagine at your 13 years saying, imagine 13 years old telling 13 years old girl that she needs to be this virgin and all sha. If the 13, she's not yet matured enough. Please, parents, go with your child. Don't let them doctors deceive them. Please go with your child. And also, when you are doing tests, make sure you're adding hormonal imbalance test. Don't just do for fibroid. What is happening to you right now might not be fibroid. It might just be hormones. It might just be hormones that is just disturbing you. So make sure you do all the tests before coming to conclusion. So these are drugs I'm using. So if you need any of these herbs, you can contact me on 080 37 999 328. 080 37 999 328. And don't forget, we have herbs for diabetes, hypertension, cholesterol.
Full package.
We have full package. We also have for ulcer. Okay, I think yes. The only two here right now.
Okay.
There are others.
Jẹ́
It's about 10 in the full package. This one is Ale. This one's for men. Okay, this one too.
mọ̀ dákọ̀ ẹni kọ̀ọ̀kan.
This one is Ale. This one is for men. So we have Abere, we have Opayin, we have Jedi, we have cholesterol, we have Norun, we have Owoka cream, Awoka powder, we have hypertension.
Hypertension.
What else again? Yeah, must mention cholesterol.
Olúgbògì.
We have Olubogi. What else again? We have ulcer.
Ulcer.
Ulcer is usually not included in the package. It's if you ask for it to be included there.
Pile.
We have pile. That's the full package. For Abere, Abere is very good for the body, for diabetes.
Olúgbògì.
Olugbogi will make you sleep. Olugbogi will make you sleep very, very, very well. We have Norun, those that has itchy skin, that when they finish showering, their body will be so itching. Norun works for it. We have our car cream and our car powder, which is for rheumatism and arthritis. It will work for it. Then we have cholesterol. Those are people that have jedi, cholesterol, jedi, or pain. Those are people that have where I say jedi, sha. Let me just say jedi. We have hypertension. For those people that have high blood pressure. Those ones are for you. Then what else again? We have ulcer. For those that have trouble with we have problem with ulcer and ulcer. We have pile. We have
Nísìnyí gbogbo nǹkan tó ṣe ń gbà yẹn, kò gbogbo nǹkan tó ṣe ń gbà yẹn kò hàn lára ẹ mọ́, kò affect ara ẹ mọ́ lọ́nà wo?
yeah, no, no. It has really regulated actually. The apps have really, really helped. Like it has actually stopped. Like there's no problem.
Ẹ̀yin kọjá wọn rí ẹ̀ kán mọ̀ pé kò sí problem.
I'm actually now very okay. I'm so happy. Thank God.
Ọ̀rọ̀ ni ẹgbẹ́ yẹn hàn láti ẹnu Esther Yekini ọmọ ATUMO ALA. Ohun tó sọ yẹn kò sí ìrìn àjò 10 years o. Nǹkan tó yẹ pé àtìyá o àti bàbá o, àwa gan ti mọ́kàn kúrò pé bóyá ọ̀tá rẹ̀ ti kúrò lára ọmọ wa. Because nígbà tí ọmọ bá ń ṣe menses fún 30 days, fún 60 days, fọ́dún kan, fọ́dún méjì, fọ́dún mẹ́ta, fọ́dún mẹ́rin, fọ́dún márùn-ún, tí a dẹ̀ ń lọ sí different different hospital. Bàbá gbọ́ pé ibì kan ní general hospital, a bá gbé kan ní private, a bá gbọ́ pé kan wọ́n ní Ìbàdàn ló wà, a bá gbọ́ pé Èkó dẹ̀ là ń gbé, tá a náwó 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 ká tó ṣẹ̀ṣẹ̀ wá wò pé ókè o. Dókítà kan ló wá ló ṣí wa níyè, ló wá ní à pé nǹkan báyìí báyìí ni o, pé kò sí fibroid, kò sí nǹkan kan o, wípé bí ẹ̀sọ́ operation yẹn náà kíní yẹn sì tún máa wà. Òun ló wá sí wa níyè pé a bá dẹ̀ rí àwọn tí ó lè bá wa ṣe àgbo. Iná wa rántí pé orí tá a fi ṣèwé kó ń kúrò lọ́rùn wa bí bàálù lónìí yẹn ti kọ́ ni. Iná wa rántí pé àmọ́ mọ́ gbó kíní yìí, a dẹ̀ dánwò, a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀mí mọ́, ó dẹ̀ bá wa fi àṣẹ sí i. Àwa náà la push ẹ̀ títí ta ní kó mọ́ fi irú kan báyìí, kó mọ́ irú kan báyìí, kó mọ́ fi sínú títí torí pé tí nǹkan kan bá ṣèyàn nígbà míì, àwọn olóyìnbó wá ní experience the best teacher. Ọmọ jẹ́ experience láti lè fi yọ àwọn kan kúrò.
Níbẹ̀ láti fi lè fi yọ àwọn kan kúrò níbẹ̀. Tẹ bá fẹ́ kó sọ gbogbo àwọn kan tá a lò fáwọn kankan yẹn, ó lè sọ fún yín, but ó pé oríṣiríṣi, ó pé oríṣi, ó fẹ́ tó oríṣi méje àbí jù bẹ́ẹ̀ lọ. Tá bá ṣe lè àtúnṣe lè ká tó ṣẹ̀ṣẹ̀ wá rí pé nǹkan eléyìí ló wá bá a lára mu.
Èyí tó bá lára mu.
Ó dẹ̀ tún sọ̀rọ̀ nípa full package wa. Nǹkan oríṣi 10 ni ó wà níbẹ̀. Tàkọ́kọ́ hypertension, tẹ̀kejì ti diabetes, olúgbògì, ẹlẹ́ẹ̀kẹta yẹn náà ṣe diabetes àti hypertension dẹ̀ máa jẹ́ kí gbogbo le. Tẹ́lẹ̀kẹrin òní ti àwọ̀ká, ẹlẹ́ẹ̀karùn-ún òní ti rheumatism cream, ẹlẹ́ẹ̀kẹfà ọ̀pá ẹ̀yìn, ẹlẹ́ẹ̀keje jẹ̀díjẹ̀dí, ẹlẹ́ẹ̀kẹjọ alẹ́, ẹlẹ́ẹ̀kẹsàn-án òní ti cholesterol. Òun lè máa kọ́kọ́ lò tó máa fọ ara yín, tó máa jẹ́ kẹ́ yàgbẹ́ gan-an, ìwọ náà rí tó bá lò. Ẹlẹ́ẹ̀kẹwàá òun ni nárùn fún ọ́ìlì, tá a bá ti jẹ ọ́ìlì jù. A ní ti ulcer, a ní ti pile, a ní ti prostate cancer. Ó wà lóríṣiríṣi fún èyí tí ẹ bá fẹ́. Ẹ bá ti pe nọ́mbà rẹ̀, bọ́dẹ̀ jẹ́ nọ́mbà wa náà ni wọ́n á direct ẹ̀: 07069661536 or 08023235081. Ẹ bá ti pè, bọ́dẹ̀ jẹ́ nọ́mbà tiẹ̀ náà yá.
09134241858. 09134241858.
Ọ̀tọ̀ lọ kọ́kọ́ pè tẹ́lẹ̀.
Yes, eléyìí ló yẹ kó pè.
Ẹ́ ṣé wọn lè rí tiẹ̀ níbẹ̀ yẹn?
Eléyìí. They can also reach me on that first number though.
Ok, ìgbà tí kìnìún yẹn fi ń ṣe, o ti lose hope pé ò sí láyé mọ́.
Yes, I must lose hope o. Imagine téèyàn máa bleach every single day. Like, ah, ẹ̀jẹ̀ ń lọ. If surprising thing that ẹ̀jẹ̀ mi ó ṣì wà okay. Tí bá lọ nígbà yẹn, tí bá lọ test ẹ̀, ó ṣì wà okay.
Nígbà yẹn tẹ́ bá lọ ṣe test ẹ̀.
But mo ń bleed.
But ìgbà kan ó lò ó tí ó sọ pé ṣé 28 kan ni?
28.
Ẹ̀ ó lò
Ọwọ́ 28,
Ọwọ́
nígbà kan.
27, 27.
21, ọwọ́ 28 nígbà kan ó lò.
Nígbà kan yá,
Ẹ̀ ó bá mi.
Kó tó wá di pé
ó tún wá gbéra padà.
Ó tún wá high sí bẹ́ẹ̀ ni.
Okay, it's not just kò ṣe good experience.
It's not a good experience o. It's a good experience.
Ẹ̀ ìwọ náà ló tún máa sọ fáwọn èèyàn ní gbogbo ìgbà.
And also, before I go, I want to say signs of hormonal imbalance, so you can know. So the signs of hormonal imbalance. First of all, if you have a change in your periods, like you do it 3 days on a month and it change to 7 days or 9 days, there's nothing like it's like hormonal imbalance. Go and do test for hormonal imbalance. Two, if you're having irregular periods, like you do it January this month, you do it January, you not it February, you do it March, you shall come like that, shege shege báyẹn, then you know that something is wrong. You should go and do test. Four, no, sorry, three. If you're not seeing your menstruation at all and you're just sitting down there, please do something about it. There is something wrong. So those are the signs of hormonal imbalance. And my advice to parents is that please, whenever they are going to the hospital, please be with them, take care of them, because they are experiencing a lot. It's a lot. They are going through a lot emotionally, mentally. Sure, this is a lot. Please be with them to advise them, to take care of them. And also to the children, to the females, please don't keep quiet. Tell somebody. Don't just keep quiet. Tell your parents, tell your brother, tell your sister. Tell somebody. Don't keep quiet about it. It can kill you. It can commit suicide. It can do things that you're not meant to do. Me, as I am, me, I did lost hope on hormonal imbalance because imagine bleeding. I did thought that I would die. Let it just happen. I don't care anymore. When they told me about I want to do fibroid operation, I did lost hope that let me just do it. She been a fibroid. I go do surgery last time. Let me just do last. But I thank God for the doctor that stopped me that time and told me that I should not do it. There's nothing wrong with me. So hormonal imbalance is something very serious. Don't take the matter not unserious. Take it very, very serious. Hormonal imbalance can lead to a lot of things if not taken care of. So please take care of it. Hormonal imbalance, make sure you do your hormonal imbalance test. And if you have done fibroid operation for first time, for the second time, for the third time, please, maybe you should try the herbs. Try the herbs and see if it's going to work. Or you go to the hospital and ask for hormonal imbalance test, and they'll do the test and you can find out more. So thank you, and this is my story. I know you guys, I have shared my story to everybody. Online, I did relationship for about 8 years, 9 years, or 10 years. I'm 22 years right now. So I thank God for healing.
Okay, àti 9 years old ló ti ń ṣe. Ẹ́ okay.
No, not 9 years. Be 10.
12 years.
Ló ti bẹ̀rẹ̀. Ìgbà ló wá lọ finally?
Bí last year náà ni.
Like maybe 21 years.
Bí 21 years.
Ó fi bí about 10 years. Ó fi sọ́ọ̀bù rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Thank God for that.
I thank God. I'm so grateful for healing. I'm so grateful for my dad. That when they were teaching, he was listening to it. And he's one that now helped me right now. If not for it now, I don't know. It will still be happening to me. But I thank God say he was when they were telling me about it, he was listening. Ó dẹ̀ gba ẹ̀kọ́ àbí bó ló ṣe máa ṣe Yorùbá yẹn.
Pé
Ẹ gba ẹ̀kọ́ yẹn.
Ẹ gba ẹ̀kọ́ wo? Ẹ̀kọ́?
Ẹ̀kọ́ tí No, learning.
Ẹ̀kọ́ tí a máa ń jẹ? Ọ̀yà sọ lóyìnbó kan tó fẹ́ sọ Yorùbá.
Like he listened to the teaching.
Pé ọgbà ẹ̀kọ́.
Irọ́, gbọ́, fetí sí ọ̀rọ̀ mi, fetí sí ọ̀rọ̀ mi. Mo ti gbọ̀ kẹ́kọ̀ọ́ ya. Ó ti yàn náà.
No, yeah, you understand. So I'm grateful that he listened then. And he not just think of it as something useless. Now he's one that is helping, that helped me right now. So I'm grateful. So if you need any of these apps, you can call me or text me on 091 34 24 1858. 091 34 24 1858. And you can also share your experience to me. Thank you very much.